Ètò kíákíá kan ni mo sáré fẹ́ ṣe, ẹ̀kọ́ ńlá sì wà ńbẹ̀ fún wa, torí àkíyèsí tá a rí àti ohun tí dókítà yìí sọ, ó jẹ́ á mọ̀ wípé àwọn ọmọ 30 something, 38, 41, wọ́n ti bẹ̀rẹ̀ sí tún ní rọpárọsẹ̀ tá a mọ̀ sí stroke báyìí o. Kí wá ló fà á? Dókítà yẹn ṣàlàyé pé ìgbà táwọn wo àtúpalẹ̀ láàrin oṣù kan péré, iye àwọn tó jẹ́ bí ọ̀dọ́ tí wọ́n ní rọpárọsẹ̀, ó ló jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀, wípé eléyìí kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà kan ìgbà kan, nígbà kan ìgbà kan, ìgbà àwọn baba ńlá baba wa. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ farabalẹ̀ gbọ́ àlàyé ọ̀rọ̀. Àkíyèsí tá a rí lásìkò yìí, ó ní wípé ìṣọwọ́ṣe àìsàn, ìṣọwọ́ rí oríṣiríṣi àwọn àìlera táwọn ẹlòmíín ní, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọn ò tiẹ̀ tí ì dàgbà darúgbó, ó ń bani nínú jẹ́, kódà ó fẹ́ máa gbomi lójú ẹni. Kí nìdí? Ìdí ni wípé bóyá oúnjẹ tá à ń jẹ lásìkò yìí la fẹ́ ló ń fa ni o, bóyá àwọn ìṣe wa lásìkò yìí la fẹ́ ló ń fa ni o, kò sẹ́ni tó fẹ́ lè sọ. Ṣùgbọ́n n tá a kàn mọ̀ ni wípé kò dàbí tàtijọ́ mọ́. Nígbà táwọn bàbá wa ṣì wà, rọpárọsẹ̀, àìsàn rọpárọsẹ̀, n tá a mọ̀ sí ni wípé àìsàn àwọn àgbàlagbà ni tó bá ti ń dọjú ogbó. Ọmọ 30 something ṣe é ní rọpárọsẹ̀. Ó ní ara ìpolówó kan tí à ń ṣe fún yín lórí ìkànnì yìí nípa Renix Shape, táwọn ń lo ewé àti egbò nílànà tàwọn baba ńlá baba wa, ṣùgbọ́n àwọn tó ń ṣe tiwọn lọ́nà tí ó mú iṣẹ́ ìwádìí tó jiná tún wà sí àti àwọn àyẹ̀wò tó perégedé. Wọ́n ó ṣe àyẹ̀wò. Àyẹ̀wò tẹ́ bá ṣe tẹ́ mú wá, òun ni wọ́n lò láti fi mọ kí ni ọ̀nà tí wọ́n gbà tọ́jú yín. Gbogbo àgbo, àwọn nǹkan ìlànà àwọn bàbá wa yìí tá a ti pa ti ṣẹ̀wọ̀n pé ó ti ń fìyà jẹ ọ̀pọ̀ wa báyìí. Ẹ gbọ́n tí dókítà yìí tí wọ́n sọ nínú fídíò yìí.
Hello, good day, everyone. I'm Dr. Katie Iyorediohun. There is something for us to learn today. That's why I'm here. Of course, this is an emergency. This is an emergency. Stroke. I have videos already on stroke in my YouTube streaming. But today, I'm doing another video because of recent findings. Stroke incidence is increasing in our country. I can't just sit here in the intensive care waiting for you to slump or waiting for you to bleed into your brain or waiting for anyone to come down with a stroke before I can prevent a stroke or before I can manage a stroke. Prevention is better than cure all the time. That is why in better preventing disease, we do our best to give you information to prevent disease so that you don't come down to be on this bed. Stroke incidence is rising. Come and see this. Incidence of stroke in the past few months, all right? Stroke in the past few months. I took out time to write this out. The names are not there because I don't want you to know who and who are involved in this. But do you know what is paining me? Look at the number one person, 39 years, 41 years. Okay, forget about the 70. Let me just take out the young people. 39, 41. For stroke, 39, 41, 46, 38, 38, 48, 54, 61, 44, 57, 54, 67, 44. Young people, in the days of our fathers, when you hear stroke, you're talking about people who are elderly. But what will 38, 41 will be doing with stroke, be doing with hypertension? Please share this video. You know why I want you to share this video? Because I want to tell you what you have to do to prevent a stroke. I'm not educating you for exams. I'm educating you to stay healthy, to live well and prevent a stroke. Because after a stroke, you know what you hear? Life expectancy. And when they begin to talk about life expectancy, it's 5 years, 10 years, 15 years. Imagine somebody who is 38 who have had a stroke, and they talk about life expectancy, 15 years, 10 years, and all that expectancy, meaning that the person is going to be talking about 50 something, 60 to say goodbye to life. Please prevent a stroke. If you are seeing this video, what you must do now: one, check your blood pressure, check your blood sugar, check your blood fats, lipid profile, fasting lipid profile test. You need to do it now. You need to do a fasting blood sugar now.
You need to do your blood pressure now. And if there's any comorbidity that you already have, if you have hypertension already, you have diabetes already, or you have dyslipidemia already, or you are sickle cell, or you have autoimmune disease, please take your medication seriously. Manage your comorbidity and prevent a stroke. I'm tired. I'm tired of young people coming into my emergency and then to my ICU bed with a stroke. You know how it feels to begin to weep and wail, especially for the most recent one, a mother who is leaving an 18-year-old to take the decision of whether to do a neurosurgery or not. I could see this 18-year-old shivering because he was too young for such decision. Take care of yourself. Take care of yourself for the sake of your children, for the sake of your loved ones. Don't put them in pain. Go check your blood pressure. Go check your blood fat. Go check your blood sugar. Stroke is better prevented. Dr. Kate said so. Hope you've learned something. Run! It's as a matter of emergency. Get those tests done. If you have a blood pressure that is persistently above 140/90, go talk to a doctor so that they can guide you on what to do. If they tell you that your blood fat is abnormal, go talk to a doctor so that they will tell you what to do. If your fasting blood sugar is persistently above 7.1 millimoles per liter, go talk to a doctor. If your random blood sugar is persistently above 11.1 millimoles per liter, go talk to a doctor. Stroke is better prevented. Stroke is better prevented, not life expectancy. Live a beautiful life by managing your comorbidity and prevent a stroke. Dr. Kate says so. Hope you've learned this. Have a nice day. Bye.
Ní báyìí, ẹ̀yin ní ẹ wò ó, ẹ gbọ́rọ̀ yẹn. Tá a bá sọ fún yín pé Renix Reshape, kó tó di pàwọn gan bẹ̀rẹ̀ sí í sọ pé ká máa túbọ̀ ṣe ìpolongo fún irú àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣètò ìrànlọ́wọ́, torí ìrànlọ́wọ́ lèmi rí sí láti ran ọmọ aráyé lọ́wọ́, láti ṣe wá lóore, ó ní láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìlànà tàwọn bàbá wa tá a fi ń ṣe ìtọ́jú yẹn, ó sì dúró déédéé síbẹ̀. Ṣíṣe ìtọ́jú ara ẹni lóòrèkóòrè yìí sì rèé, kò lẹ́gbẹ́. Bàbá wà tá a ṣe ìtọ́jú ara wa, kò dáa, kò dáa rárá. Torí ẹ̀, rọpárọsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ní, ẹ jẹ́ á tọ́jú ara wa o lónìí kó tó dọ̀la. Ẹ máa ṣàyẹ̀wò lóòrèkóòrè. Àwọn nǹkan tẹ́ bá rò pa ẹ nílò, ẹ pè Renix, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ṣe rí owó tẹ́ rò pé fẹ́ ná níwọ̀nba kékeré ṣéǹjì yẹn, á yà yín lẹ́nu wípé ńgbò bá accumulate jọ, kò wá ní dáa. Ẹgbọ́n tí woman yẹn, tí dókítà yẹn tí wọ́n sọ, wọ́n ní tó bá yá, tó bá ti dé àwọn ìpele kan lára ẹlòmíì, á wá di wípé ọdún 5, 10 sí maybe 15 péré lẹni yẹn lè lò mọ́ ọdún tó ń lò láyé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó sàn ká tètè ṣiṣẹ́ lé lórí kó tó pẹ́ jù. Mo sọ yìí, mo dúró ná. Ẹ̀yin olólùfẹ́ amú ọ̀pẹ nífẹ̀ẹ́ mi lèmi náà ṣe ní kí n mélèé wá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà gbìyànjú láti túbọ̀ nífẹ̀ẹ́ ara yín dáadáa, kẹ́ ẹ ṣètọ́jú ara yín. Tẹ́ bá kẹ́fín àìsàn yòówù, ẹ lọ ṣàyẹ̀wò, ẹ pè Renix. Mo sọ yìí, mo dúró ná. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́. Kí lórin yẹn túmọ̀ sí? Ẹ lọ gbọ́ lórí àwọn ojú òpó ayélujára wọn gbogbo, orí àwọn ìkànnì wọn gbogbo, Àlàní Nightingale lẹ́tẹ̀. Ẹ gbọ́ àwọn orin tó mọ́gbọ́n dání ní ọmọ Yorùbá àtàtà tó fi ilẹ̀ Amẹ́ríkà ṣe bùgbé. Mo kí ẹ̀yin èèyàn wa o, kò ní jù báyìí lọ fún dédé àsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ Ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.